Ọ̀yà nsọ, ọ̀yà nsọ. Bọ́ọ̀ bá ti sáré ọ̀yà bọ́ọ̀nà ọ̀kìnrin ọmọ sáré lọ. Ọmọ kan ẹ̀ mọ́rẹ́ sá.
Ẹ dákun má.
Wàláyé ń bẹ̀sẹ̀ rẹ jẹ́ ni.
Bàbá, dákun má bínú.
Kò ní òní yamutu àmọ́ sẹ̀rẹ̀ yọ ọba yẹ láàárọ̀ yìí.
Ẹ dákun má bínú bí èmi.
Ṣé ẹ ní ọpọlọ ni?
Ẹ sọ wahala. Ẹ màálù mi fa.
Ọmọ kò yẹ màálù yìí sẹ́ fi ń da wọnú okoloko.
Eh, kò ní dákun má bínú.
Sọ́ọ̀wù lórí ẹ̀ máa dà á wọ̀.
Fílẹ̀ bàbá, ẹ dákun má bínú.
Èmi kọ́. Bí n bá fi kẹjọ funfun yín ẹ ní fẹ́.
Ẹ bàbá, ẹ dákun má bínú.
Yẹ̀yẹ́ yín. Àbọ̀ lọ. Ọ̀gbẹ́ni tí mo ti ní ọmọ lọ ni.
Màálù àgbàdo pátápátá.
Àwọn èyí ẹ̀jẹ̀ mẹ́ ẹ ń bẹ́ẹ̀ ti jẹ́ kí ló kún bẹ́ẹ̀.
Eh.
Sọ́kùn bẹ́ẹ̀ ni.
Eh.
Ẹ̀hẹ́n, jẹ́ wọn ọjà yòókù ọjà so. Ọ̀ọ́lù àbí àwòrán kí n bọ́ sílé ni.
Bàbá, ẹ dákun má bínú.
Tọ́ bá yìí sáré máa sáré lọ, àwòrán kí n bọ́ sílé ni.
Bàbá, ẹ dákun má bínú fílẹ̀.
Yẹ̀yẹ́ rẹ.
Marriage is not a destination, but it's a journey that entails patience, endurance, mutual respect, forgiveness, and a number of other things to get one to the desired destination. But a marriage can be funny at times when it turns to other side, like great sadness, worry, a high level of tension, anxiety, and depression. But do not panic. Enough is Enough on Domestic Violence is the solution. I recommend a book for you. Enough is Enough on Domestic Violence by Reverend Mrs. Margaret Olawaye Nefaturoti. Ask for your copy at the Booksellers Limited, Ibadan and Abuja. Telephone 0803 3229 113 or 0807 849 6332. The book is also available on Amazon.com. For free shipping, log on to www.amazon.com, Indigo Chapters, Canada, or bookbookstore.com. For more info, log on to www.widowsadvocate.org. Enough is Enough on Domestic Violence, a solution book to all marriage problems. Get your copy now.